Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ His Grace TV. Ọ̀rọ̀ ṣìnà apá kejì ni mo mú wá. Ṣé rí bí ìyá yẹn ṣe ṣàlàyé, mo fi ẹ̀mí bá a dọ́gba, mi tí ẹ mọ̀ pé mo ti wọnú ẹ̀mí tì í. Àwa ṣe mi lójú. Ipò ohun tí ọkọ wọn ń ṣe yẹn. Ṣé nǹkan máa ń sọ wípé marriage, a lot of things tó ń ṣẹlẹ̀ nínú marriage kì í máa ṣojú lásán. A ṣí mi lójú pé ohun tí ọkọ wọn ń ṣe yẹn kì í ṣe lásán. Wọ́n fi kàn án ni nítorí ògo. Kàkà tí ó fi ní àkójọ, gbogbo iṣẹ́ tó bá ṣe pátápátá, bí èèyàn bá fojú ọwọ́ ṣiṣẹ́ ni, tó sì fi ẹ̀yìn ọwọ́ dànù, òní wọ́n gbé lé lọ́wọ́. Bó bá ti ń bá ni láṣepọ̀ tó ń dà sí ẹni yẹn lára, ògo ayé rẹ̀ tó yẹ kó fi jẹ́ ènìyàn, òun ló ń dà sí lára. Kò wá kó bá òun nìkan, ó tún wá kó bá ìyàwó tó wà nílé torí pé ìyàwó náà ń ṣe àṣedànù. Kò kó bá ìyàwó nìkan, ó tún wá kó bá àwọn ọmọ. Are you getting me? Tẹ bá rẹ́ lòmíì tí ń bá tètè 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 káàkiri, ìwọ ìyàwó ilé. The next thing for you is not pé mo fẹ́ gba ẹ̀san. Firstly, go to your prayer altar. Look at it in the spiritual realm. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé tí lágbájá ò ṣe wá lójútì? Tó ṣe pé ọmọdé jíjẹ, àgbà jíjẹ, ẹ̀jẹ̀ rẹ̀ gan jíjẹ, kúkúrú jíjẹ, gíga jíjẹ, tí ò mọ̀ pé rárá ẹnìkan kọ́ là kí ń gùn lé lórí. Ṣèwádìí ẹ̀ nínú ìrìnàjò ẹ̀mí. Lọ sórí eékún rẹ̀ kó wádìí. Mo ṣe wá sọ fún ìyá yẹn pé, "Ah, mo ní ogun ògo ni o. Mo lógun ògo ni. Ó ló sì tún wá affect yín." Ní, "Ah, mi ò tí è mọ̀ pé ìyá yẹn ó ti kúrò." Lẹ́yìn ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé òun ti kúrò. Mo ní tí bàbá yẹn nílò ní deliverance. Bó ṣe wà yẹn, kò lè gbé ìyàwó sílé láti àárọ̀ dalẹ́. Àwọn ọkùnrin mí náà wà bẹ́ẹ̀. Tí àwọn náà ò dẹ̀ wá mọ̀ pé nǹkan ṣe àwọn tó ń rò pé ayé làwọn ń jẹ. Kò sóbìnrin tó lè dúró nílé wọn. Torí obìnrin tó bá ti sọ pé òun ó dúró nílé wọn, nǹkan ó kàn án, yóò ní láti tún rìn síwájú. Kí ni mò ń sọ? Ṣìnà. Ó máa ń fa ìṣìnà. Ó kọjá wípé mò ń jayé orí mi. Mò ń bọ̀ lápá kẹta. Èmi ò mọ̀ dí o. Ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí. Tó bá rí ẹni tó ṣe wípé ọkọ rẹ̀ ń ṣe mẹ́nẹ́mẹ́nẹ́,